They call me Omike, Mama Lele Mama. Ada, Ada, Adama, Ada, Adama, eh, Mama lọ jìnnà, torí mi fẹ́ jìnnà sí rẹ̀ o. Òbé, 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 bámúrẹ́ níwájú, bámúrẹ́ lẹ́yìn o, aya mi wo yẹnẹ. If you see Ada o, tell am say na me be original husband material. Person wey go give am better life. Kí wo bá rí Ada o, fọ̀hán pé mo fẹ́ mu wálé mi. Kí wá jọ bẹ̀ orúgbó, kí mo koríko tó ìlà jẹ. Kéré kókó, fọ̀hán mi kí wo fẹ́. Torí tèrẹ mo ti múra nílẹ̀. Ìyàwó pé níjẹ farafara ṣe wà jọ̀bọ̀ kú torí ẹja jọ nílẹ̀. Fọ̀hán mi kí wo fẹ́. Torí tèrẹ mo ti múra nílẹ̀. Ada pé níjẹ farafara ṣe wà jọ̀bọ̀ kú torí ẹja jọ nílẹ̀. Bam, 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 bí. Jọjọrì ma ó yá já sílé. Ẹ o, ma, ma, kọ́mcha, mba, mba. Ó ti pẹ́ mo ti mí fọ́nà yìí mo dẹ̀ fẹ́ fẹ́ o. Mi máa rí ọ̀tẹ̀, ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ń jẹ́ ọ̀tẹ̀, authentic. Lórí tèrẹ mo ra náwó náwó, bí mi bá nẹ́ mo ra yàwó lápò. If you see Ada o, tell am say na me be original husband material. Person wey go give am better life. Kí wo bá rí Ada o, fọ̀hán pé mo fẹ́ mu wálé mi. Kí wá jọ bẹ̀ orúgbó, kí mo koríko tó ìlà jẹ. Tẹ́lẹ̀ kókó, fọ̀hán mi kí wo fẹ́. Torí tèrẹ mo ti múra nílẹ̀. Ìyàwó pé níjẹ farafara ṣe wà jọ̀bọ̀ kú torí ẹja jọ nílẹ̀. Fọ̀hán mi kí wo fẹ́. Torí tèrẹ mo ti múra nílẹ̀. Ada pé níjẹ farafara ṣe wà jọ̀bọ̀ kú torí ẹja jọ nílẹ̀. Bam, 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 bí. Jọjọrì ma ó